Orúkọ tèmi tí ẹ̀ ń wò yìí ni Abdulhakeem Adérẹ̀mí ọmọ Adéjùmọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Ẹlẹ́mọ. Ọ̀kan nínú àwọn òṣèré pàtàkì ni mo jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo àwọn èèyàn sì mọ̀ mí dáadáa. Ṣé ẹ rí eré orí ìtàgé? Ó jẹ́ iṣẹ́ kan tó jẹ́ iṣẹ́ alọ́rẹ́. Nígbà kan gbà kan rí, kò sí òbí tó jẹ́ fi ọmọ rẹ̀ wí tó lè fínúfíndọ̀ wípé òun mú ọmọ wípé lọ kọ́ iṣẹ́ tíátà. Ṣùgbọ́n lóde òní, a ti dúpẹ́ fún Ọlọ́run. Àwọn òbí gangan ni wọ́n ń fa ọmọ wọn wá fún wa wípé àwọn fẹ́ kó kọ́ irú iṣẹ́ yìí torí pé wọ́n ti mọ nǹkan tí ń bẹ́ńbẹ́ lóríṣiríṣi. Ojú ò ní pọ́n sí àìmọ́là, òun ní iṣẹ́ drama. Ojú rí gan. Kódà mi ì gbàládùra kó jẹ́ wípé gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ drama ń sìn, ìyà táwa ti jẹ́ nídìí iṣẹ́ yìí pé kí irú wọn jẹ́. Torí inú káwọn jọ rẹ̀ làwa náà ó fi máa jẹ látara wọn. Iṣẹ́ drama ó le púpọ̀. Nígbà tí èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní 1976 ni mo bẹ̀rẹ̀ gangan gan wípé èmi gangan dá dúró. Torí à ń pè mọ́ nǹkan ní Sulaiman Ọláwálé. Látọ̀ ní ọ̀dọ̀ ẹ̀ ni mo ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní 1974, 75 mo ti wà lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n pé èmi gangan dá dúró láti 1976 ni. Ní Dágunró náà ó wà pẹ̀lú mi. Mẹ́kò ní Dágunró, tailor lèmi. Ọ̀rẹ́ ni wá ládùúgbò ńgbà tá a wà ní Èbúté Mẹ́ta. Gbọ́ rí pé mò ń ṣe drama, ó ní kí ní ìwò náà, máa bọ̀ ká jọ máa ṣe. Dágunró kó tọ̀ mí. Iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe ni à ń pè ní Àfọwọ́fà. Mo ṣe fún Channel 7 l'Ékòó nígbà yẹn ní 1979. Wípé èèyàn kọ́kọ́ appear wípé à, mo ṣiṣẹ́ o. Nígbà yẹn dẹ̀ níyì, kò sí wípé a ya iṣẹ́ tán lóko. À ń lọ rí, à ń lọ edit ẹ̀ ní room kan, à ń lọ tẹ bá ti ń yà lóko báyìí, wọ́n máa ya rẹ̀ nílé ni. Léè tó jásí wípé gbogbo àwọn ọmọ group pátá, wọ́n ti kó gbogbo lines wọn mì sórí. Tó jẹ́ pé èèyàn ò gbọdọ̀ ṣe mistake. Kò sí pé ẹ ṣe mistake, ó yẹ cut ẹ̀, ẹ tún yà, ẹ tún, kò sí yẹn ńbẹ. So, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé gbogbo yẹn ni Ọlọ́run ti sọ di ẹ̀rọ. Ojú rí níbi iṣẹ́ drama yìí. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, mi ò gbàdúrà káwọn tó ń ṣe ń sìn kán bá irú nǹkan bẹ́ẹ̀ pàdé. Tí n bá gé ní kúkúrú, nígbà tí èmi, àwọn Abìjà, nígbà ayé lúkúlúkú, k'Ọlọ́run bá mi fọ̀run kẹ́, Àrá kan gúdù, à ń pe obìnrin kan ní Ìyá Àbíjà ọmọ aráyé le, Bàbá Sípa àti Fádé, a máa ń lọ sí tour. Bọ̀dé Díwé ni máa kó wa lọ. A máa tour lọ sí side ilẹ̀ Kútọ́nù, Àjàṣẹ́, Paraku, Tèdè, Ìràwọ̀, Gọ̀lọ̀, gbogbo ibẹ̀ yẹn la máa ń tour nígbà yẹn tí mo stay sí Èkó nígbà yẹn. Àwọn nǹkan ṣẹlẹ̀ sí mi ní ọdún kan tá a lọ sí Àjàṣẹ́ yẹn. A ti dé hall yẹn. Ah, ojú rí o, wàláì tàláì ojú rí. A ti dé hall yẹn, a fẹ́ ṣiṣẹ́. Ní ọdún tí mò ń wí yìí, ẹ lè believe wípé ó kù set kan àti trouser, and set méjì àti trouser kan sí mi nídìí àti ilé àtọ̀nà mi. So, a débi láti ṣe iṣẹ́ yìí, ìjọ tí ó bá mi nú jẹ́ jù nídìí iṣẹ́ yìí nìyẹn o. Wípé à, èèyàn ṣe bá nú jẹ́ jù. Torí kò sí bí sánmọ̀ ṣe lè wà, dúdú á wà ńbẹ̀, funfun púpọ̀ á wà ńbẹ̀. Wọ́n á ní kí n sáré fọ àwọn ẹ̀wù méjèèjì yẹn pé kó lè tètè gbẹ kílẹ̀ tó mọ́ ká tó parí play tá a fẹ́ ṣe níjọ́ yẹn. Ní kúkúrú bí mo ṣe fọ̀ tán báyìí, mo wá fa ẹ̀wù yẹn lọ́wọ́ méjèèjì báyìí pé kí n gbọ̀n pé kó lè tètè gbẹ. Ẹ ní bínú pé apá méjèèjì yẹn dẹ̀ yọ mọ́ mi lọ́wọ́ báyìí, tí ara body aṣọ dẹ̀ yọ bọ́lẹ̀. Ah, ah, inú mi bàjẹ́ níjọ́ tá a wí yìí. Débi pé èmi mo dẹ̀ ń play lead role nígbà yẹn. Mi tí máa jẹ́ Ẹlẹ́mọ̀, mò ń jẹ́ Akínọlá nínú play nígbà yẹn. Ọ̀rẹ́ mi wá bá mi, mo jókòó, hàn Ajírébi náà lọ. Ọ̀rẹ́ mi wá bá mi wípé kí ló dé tí mo dá jókòó yẹn Ajírébi? Mi ì dá lóhùn. Instead kí n sọ̀rọ̀ báyìí, omi ní jáde lójú mi. Ó wá lọ pé Bọ̀dé wípé, ìyẹn Bọ̀dé Díwé táwọn eré máa kí ń sìn yẹn ni o. Ó wá lọ pé wípé, ẹ wá wo Akínọlá o. Mi ì mọ̀ tó ń ṣe tó ń sunkún níta. Bí ẹ náà ṣe dé nìyẹn. Bàbá bá mi bá explain fún pé à nǹkan báyìí báyìí wá sọ mi. Ọwọ́ tí mo dẹ̀ gbẹ́kẹ̀lé náà nìyẹn. Bọ̀dé mí kanlẹ̀, ó ní kí n má worry.
Bó ṣe di alẹ́ ká tó bẹ̀rẹ̀ play rárá, torí ó máa ń pẹ́ ká tó bẹ̀rẹ̀ play bẹ́ẹ̀, nǹkan bí after 12 àwọn èèyàn tí wọlé, torí New Year la máa ń gbé play lọ. Ló bá mú mi lọ sáàrin ọjà. Ó wá wọra àwọn aṣọ ẹ ní mẹ́fà mẹ́fà, àdìrẹ mẹ́fà, polo mẹ́fà, jeans mẹ́fà, ó sára ní mẹ́fà mẹ́fà. Èmi ọmọ tó fẹ́ fi ṣe, torí ó ti gbé kúrò lọ́kàn mi tá a ti lọ jẹun, tá a ti lọ mú nǹkan kó tó di pa lọ sọ́jà yẹn. Àwa kò dé hall tá a ti ṣeré. Mo ní níbo ni ká kó kíní ìṣe o, Bọ̀dé? Ó lẹ́yìn lẹ́ní. À sẹ́yìn pé bínú mi ti bàjẹ́ tó ń jọ́ yẹn náà, ló yẹ kí inú mi tó dùn tó níjọ́ yẹn pé nǹkan bẹ́ẹ̀ yẹn tó wáyé níjọ́ yẹn náà, bó ṣe rí nìyẹn. Àwọn nǹkan wà tó jẹ́ pé mo tún lè mẹ́nu bà lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi tó jẹ́ wípé ojú rí, ojú rí gan nínú iṣẹ́ yìí. Èmi ni mo ya ẹrù wèrè fún ara mi, sùúrù gan. And then àwọn ọmọ wa sí tí wọ́n ń ṣe iṣẹ́ drama yìí, wọ́n ń sáré kọjá kádàrá, wọ́n ń sáré kọjá kádàrá tí ò sọnù ní gbogbo wa ń wá kí Ọlọ́run ní fún yàn rí, but èèyàn gbọ́dọ̀ wà ní wàkúwà ilé ayé yìí. Tí èèyàn ò lè lé bá ní ilé ayé, àlé àbá àmú. Èèyàn bá tún mú, èèyàn ní fi ṣe nǹkan kan, èèyàn ó fi ilẹ̀ náà ni. Èèyàn ò ṣe ẹ̀ lè lé bá dé pé èèyàn ó mú, torí èèyàn ò lè lówó láyé kó sọ wípé òun ti lówó, ó dẹ̀ ti tó òun bẹ́ẹ̀. Bó sì lè wọlé olówó tó máa lé náà ni, ó tún máa lé náà ni. So mo gbà wọ́n yànjú kí wọ́n má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, kí wọ́n ṣe níwọ̀n tí wọ́n ṣe wú àwọn bàbá ẹ̀dá, wọn àlélẹ́kúlé, Ọlọ́run sì kẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, bàbá Wándé lóṣogbo, àwọn bàbá wa di iṣẹ́ ẹni yẹn, wọn àlélẹ́kúlé. Ọlọ́run ṣe àwọn tí a ṣe olúmọ hàn, àwọn bàbá wa nìyẹn nídìí iṣẹ́ yìí. Ìyá Wẹ̀rọ, ìyá Rainbow, àwọn ìyá wa bẹ́ẹ̀ sì ń wò wọ́n bí ọmọ kékeré nínú fíìmù yẹn, wọ́n ti bí ẹni tó tó rú mi yìí, àgbàlagbà ni wọ́n, especially ìyá Wẹ̀rọ, àgbàlagbà ni wọ́n. So wọn àlélẹ́kúlé, iná wọn ń jó, ó ń jó, ó ń jó, kò sí kò lọlẹ̀, ó rọra ń jẹ gbogbo nǹkan sólò. So mo advice wọn pé kí wọ́n má lé ìlékúlé. Ẹni tó bá lé ìlékúlé, a máa rí ìrèkúrè. Ọlọ́run wà pẹ̀lú wa, àní sí láti ti lágbára Ọlọ́run. Bí mo sọ lẹ́ẹ̀kan náà, mo ní kò sí bí sánmọ̀ ṣe lè funfun tó, dúdú díẹ̀ ọbẹ̀ ń bẹ. Ní ọjọ́ tí mo sọ wípé Bọ̀dé Dìwé ó mú mi lọ sí ọjà. Ọdẹ níjọ́ yẹn gangan náà ni o, ó dẹ̀ ra àwọn nǹkan lóríṣiríṣiríṣi, ó rà fún mi. Ọjọ́ yẹn, ọjọ́ tí inú mi dùn. And then mo ya fíìmù kan tí mo pè ní Ẹrù Wèrè. Rìndé ló market fíìmù yẹn ní Ìdúmọ̀tà lọ́dún náà. Wàláì tàláì. Nínú fíìmù tó jáde ní ọdún yẹn, kò sí fíìmù tó hit market tó Ẹrù Wèrè. Kò sí. Inú mi dùn. And then lẹ́nu iṣẹ́ tí kábíyèsí wa ọba Àká jẹ ọba yìí, mo ra sọ ṣókí nípa ìtàn ìka yẹn lọ́wọ́ èyí tí wọ́n fún mi mọ́ wípé kí n sọ. Mo sọ, mo lọ fi hàn kó tó pa gbé jáde, wọ́n ní kí n gbé jáde. Nígbà tá a gbé jáde, iye tí mi ò lérò ni mo rí lórí ẹ̀. So inú mi dùn gan wípé ah, so kíní lè hit market báyìí. Torí àwọn kan gbógun gbà yẹn gan wípé iṣẹ́ yẹn ò ní jáde. Bí ó bá jáde, ẹ̀yìn àwọn ni ó ti jáde. Wọn ò ṣe ẹ̀kú, wọn ò rùn, ó sì jáde lójú wọn. Ọlọ́run sì pé kí wọ́n rà. So èyí tí mo print tí ó tún tán, mo tún lọ print òmíì. So inú mi dùn gan. Àìmọye nǹkan ló ti dùn mí nínú lóríṣiríṣiríṣiríṣiríṣi tó pọ̀ téèyàn ò lè sọ. And then àwọn Èjìgbò tí wọ́n ń ṣe drama, ọgbọ́n ń bẹ ní, ijó ń bẹ nínú arọ, ṣùgbọ́n kò sí ẹsẹ̀. Èmi tí mo jókòó yìí, kò sí olùrànlọ́wọ́. Bí mo ṣe wà yìí, tí a bá rí olùrànlọ́wọ́, kí ló dé? Àwọn ọmọ Èjìgbò náà a kẹ̀rẹ̀ nínú iṣẹ́ rárá, a kéré àlọ ẹ̀yìn rárá rárá nídìí iṣẹ́ yìí. Ọlọ́run fún wa ní ọpọlọ iṣẹ́ débi wípé ká ṣe kó sì jọra wọn, káwọn èèyàn tẹ́wọ́ gbà, ṣùgbọ́n kò sí olùrànlọ́wọ́ rárá. Olùrànlọ́wọ́ ni problem wa. Olùrànlọ́wọ́ àìsí pọnmi ká sọ́ọ̀tì, àìpọnmi ká sọ́ọ̀tì ní ọ̀rọ̀ drama. Kò sí iye tẹ́lẹ̀ náà lórí fíìmù láyé tẹ́lẹ̀ sọ́ọ̀tì ẹ̀. Èèyàn sọ́ọ̀tì ní fíìmù. Àwọn ọmọ Èjìgbò pọ̀ tá à ń ṣiṣẹ́ yìí gan. Ọlọ́run lọ́kàn ní kémi ò jẹ́ bàbá fún wọn nídìí iṣẹ́ yìí àdọ̀gá. Gbogbo ọmọ Èjìgbò pátápátá, mo gbà wá níyànjú ká jọ ní tìtorí tọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ Èjìgbò tí àwa lérò pé ó burú jù tí wọ́n ń ṣe ojú pé wọ́n ń sá wípé àwọn ò fẹ́ wálé. Torí kí ni? Àjẹ́ ń bẹ́ ńlé, oṣó ń bẹ́ ńlé, olóògùn ń bẹ́ ńlé, wọ́n pa àwọn jẹ, wọ́n ṣe nǹkan kan. Ìwọ tí wọ́n bí sílùú Èjìgbò, tí wọ́n sì rí ẹ tó fi dàgbà, tí wọ́n pa ẹ́ jẹ kó tó travel. Àti pé àwọn àjẹ́ ẹ̀sìn ó mu jẹ̀ mọ́, wàláì kóòkì ni wọ́n mu. Tẹ́ ẹ bá rí malt àti milk ẹ fún wọn mu, ẹ̀jẹ̀ òun wọ́n mu mọ́. Ẹ wálé, ẹ wá ṣe tó dáa. Ọmọ àjẹ́ gangan tí ń gbé nǹkan tó dáa sí, àti pé ta là jẹ́, ta ni wọ́n pè tí ò ní jẹ́? Ẹ́ ìyá tó bí mi àjẹ́ ni, ìyá tó bí wọ gangan àjẹ́ ni. So kò sí ẹni tí wọ́n pè tí ò ní jẹ́, gbogbo abiyamọ làjẹ́. Ibi tó ń kálukú ya àjẹ́ sí ẹ̀ sí lọ yàtọ̀ ọ̀tọ̀. So àjẹ́ ọlọ́mọ wà, àjẹ́ wèrè wà, àjẹ́ mùjẹ̀mùjẹ̀, kò sájẹ́ mùjẹ̀mùjẹ̀ kan mọ́ gẹ́gẹ́ bí tí mo sọ. So mo rọ gbogbo àwọn ọmọ Èjìgbò, ẹ jẹ́ ká ìlú ńlá nílùú Èjìgbò yìí, ìlú olókìkí, ìlú tó lọ́rọ̀, tó ní nǹkan ọrọ̀ ajé ní Èjìgbò. So ẹ wá sí Èjìgbò, ẹ wá dá ilé iṣẹ́ lẹ̀, ẹ wá dá nǹkan lẹ̀ káwọn ọmọ Èjìgbò náà kán yé tàràkà mọ́. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ wo ọlá wípé bó ti wulẹ̀ kó kéré mọ́, bó ti wulẹ̀ kó tóbi mọ́, ìlú mi ni ìlú mi. Wàá tún ìlú ẹ ṣe. Bí ilé ẹ ṣe mọ́ báyìí, bẹ́ẹ̀ náà lẹ ṣe tọ́jú rẹ̀. Ìwọ náà wàá tún ilé rẹ ṣe. Ọlọ́run máa gbàdúrà wa. Èyí tó ti dá, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bẹ̀rẹ̀ ìrìn àyè yóò bá wa ṣe àtúnṣe rẹ̀ fún wa. Orúkọ tèmi ni Abdulyakin Adérẹ̀mí ọmọ Adéjùmọ̀.